Ẹni tí ń rúná lábẹ́nú. Ah, political iná rúrú láàrin ara wọn ni, ṣùgbọ́n ìjà wo gangan ló hàn síta táyé rí? Ó ní ti ayọ̀ Fubara, ayọ̀ Fubara, táwọn kan sì ń dúnkùkù lajà mọ́ ìjọba pé àti ìṣọ̀kan ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Rivers, pé tẹ́ ẹ bá yọ o, nǹkan ó ṣẹlẹ̀, nǹkan ó ṣẹlẹ̀ o, tí wọ́n sì tí ì yọ tán náà tí nǹkan ti ń ṣẹlẹ̀, tí ààrẹ
Rivers. Bọ́lá Ahmed Tinubu.
Bọ́lá, Senator Bọ́lá Ahmed Tinubu, tó sì kéde pé "Mm-mm, ó tó gẹ́, alùbàtà ìdárin kí sójà kó tún bọ́ bẹ̀." Ìyẹn lọ́pọ̀lọpọ̀ èèyàn rò pé a fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n kan ni mo fẹ́ ká fi bẹ̀rẹ̀, ó ń bà mí inú jẹ́. Wọ́n lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún àwọn ọmọ India ni wọ́n gbà síṣẹ́ níbi tí àwọn ọmọ Nàìjíríà tò sí ní tó ní ṣe pẹ̀lú epo. Wọ́n dẹ̀ gba ọmọ India tó pọ̀, wọ́n dẹ̀ dá ọmọ Nàìjíríà nù.
Sterling Oil.
Ǹjẹ́ ẹ kí ló ṣẹlẹ̀? So India ló ní ilé epo yẹn ni, àbí bó ló ṣe jẹ́, àbí à ń empower àwọn tí èso ọmọ Nàìjíríà láti downgrade ọmọ Nàìjíríà? When are we getting there? Ni mo ní kẹ̀tì àjẹ́ akọ́ wù ká mọ̀ pé ń bẹ̀ ká fi lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ Rivers State, tọ́rọ́pọ̀lọpọ̀ èèyàn Rivers State, Rivers State ní ìsìn odò ní gbogbo èèyàn wà lónìí, káwa tiẹ̀ bọ́ sókè odò díẹ̀.
Ẹni kí àwọn iléeṣẹ́ tí wọ́n gba àwọn ìṣiṣẹ́ ṣàbọ̀ pé wọ́n ti ní solution tí tán need ní manpower, so kò sẹ́ni tí ó fẹ́ gba àwọn tí ò wà competent.
Does that mean pé gbogbo ọmọ Nàìjíríà kankan wà competent?
Well, torí pé ní ọ̀pọ̀lọpọ̀ àti máa ń gbọ́ pé àwọn skills kan wà tí àwọn ọmọ Nàìjíríà tán kì í lọ fún. Ẹ wọ́n wà tó ń tó courses ní high institutions yẹn, ọ̀pọ̀lọpọ̀ wà jẹ́ pé course tó ń ṣe gan bíi bóyá tó ní ṣe pẹ̀lú business administration ní insurance ní all those ones, àwọn skills acquisition program tó yẹ kí wọ́n máa ṣe ní school tí wọ́n fi lè máa rí iṣẹ́ bẹ́ẹ̀ ṣe, wọ́n lè máa ṣe. Ẹ mọ̀ pé ó ní ṣe pẹ̀lú wọ́n ń wá extractive industry ni, wọ́n sì lè gba just right person tí wọ́n bá wọn ṣiṣẹ́.
Kò sí ọmọ Nàìjíríà tó mọ̀ nípa extraction.
Wọ́n á wà, Wọ́n á wà, ṣùgbọ́n tí wọ́n bá competent tún kọ́, torí pé private sector là ń sọ yìí, ẹni tó jẹ́ aládàáni ò lè gbẹ́ni tí ò competent dáadáa síbi iṣẹ́ rẹ̀, torí pé yóò fún ní èbó yẹn. So wọ́n á wá the best tó máa gbà wọ́n, torí àwọn náà tí wọ́n tó máa ná wọn, because àwọn tó gbà tí India yẹn, owó tó máa fi sanwó fún wọn ní ìsìnkú dọ́là kankan bẹ́ẹ̀ ni máa jẹ́. Tó bá gbọmọ Nàìjíríà ló sì máa pay wọn jù tó máa insource, but nítorí outsource, bóyá wọ́n rí tí wọ́n ń fẹ́ lára àwọn tí ó jẹ́ Nigerians tí wọ́n apply ni, because a lè gbọ́ àwọn tó jẹ́ private owners.
Ajẹ́pọ̀rọ̀ tí Buhari sọ́njò ní ó right nù with what you are saying now.
Ó right to an extent, ṣùgbọ́n ó lè jẹ́ challenge fún àwọn tó jẹ́ àwọn tó jẹ́ think tanks wa ní education láti jókòó pé òkè tó wáyé pé wọ́n ní àwọn ọmọ tí wọ́n qualify láti lè máa wà fún àwọn iṣẹ́ kan, kí ni tá a máa ṣe sí curriculum wọn láti jẹ́ pé ká lè máa produce àwọn ọmọ tí wọ́n ní skills yẹn, because ọ̀rọ̀ iṣẹ́ yìí, ọ̀rọ̀ skills ni, wọ́n sì lè kó ẹni tí ó wà skilled síbẹ̀.
But ẹni tí ó ké gbàjarè jẹ́ onímọ̀ nípa iṣẹ́ yẹn, tó sì mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ yẹn náà lọ fún interview yẹn.
Ǹjẹ́ ní statistics?
Ẹ́?
Ṣó ní ó ní data iye àwọn ọmọ Nàìjíríà tó qualify fún tó yẹ pé bí àwọn apply tí wọ́n gbà?
No.
Tó bá rí àwọn kan wọ̀nyí, kókó síta so that wọ́n lè fi ṣe kán jà fún ẹ̀tọ́ wọn pé àwọn ọmọ wa tó ní skill yìí wà, kí ló tẹ́ gbà wọ́n? Because irú yẹn ṣe sọ. But tí ò bá rí-
Iná ló sọ, tí ò bá ní fact ẹ̀ lọ́wọ́, tó bá jẹ́ kò ní jáde náà láti máa ké gbàjarè pé ó ní àdéhùn táwọn ṣe, ó ní pé wọ́n á máa Nigerian first.
Ní jáde. Ẹni tó take
Ó ní pé wọ́n á máa consider ọmọ Nàìjíríà pé this time around, pé wàhálà yẹn dẹ̀ ti pọ̀ nílẹ̀ ti pẹ́, tó yẹ pé wọ́n á gbójú fún ọmọ Nàìjíríà, wọ́n mọ̀ gbà wọ́n tí èso ọmọ Nàìjíríà, pé so pé àdéhùn táwọn ṣe ni pé irú ẹ̀ ò ní wáyé mọ́, pé òun ló tún wáyé nínú ìjọba eléyìí náà.
Wọ́n á di lórí ẹ̀ ni, ó tó ń tó ẹ pé ìjọba di lórí kọ́dẹ̀ tó àti fight case yẹn, because wọ́n ti àwọn náà ti breach contract yẹn pẹ̀lú Nigerian.
Ok, honourable
Ṣe rí i pé international oil companies ni wọ́n, so international oil conspiracy ní tàn rí.
International oil conspiracy.
Ní tàn rí, and it's like we are made to be slaves in our own land. A lè jẹ́ ẹrú nílẹ̀ wa. I want to quickly state the fact wípé no matter the calibre of skilled people tí wọ́n wá, ẹ kọ́ ọmọ Nàìjíríà kẹ́ lọ tí wọn kẹ́ kó wọn padà náà.
Àmì rò pé iléeṣẹ́ tí ó bá jẹ́ pé lòun ò ní skill tó fẹ́ lò Nàìjíríà, kó ó jọ nǹkan mọ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ kọ́ ọmọ Nàìjíríà, Bẹ́ẹ̀ ni, ẹ kọ́ ọmọ Nàìjíríà kẹ́ tí wọn kẹ́ kó wọn padà wá.
Honourable speaker, Ẹ ń láti rí tí ojú ọmọ Nàìjíríà ń rí jákèjádò àgbáyé, no exception.
I say, can we be slaves abroad and be slaves in our own land?
Ah.
Now when you have 11,000 Indians working, and they sack Around I think 31 or so Nigerian workers, they sack wọn because wọ́n form union. Ẹni wọ́n gbọ́dọ̀ ní union, and this is what most of these people do. Ẹ lọ sí bàbá, ẹ lọ sí gbogbo àwọn expatriates tó wà lọ́dọ̀ wa, gbogbo àwọn industry ní Olúyọ̀lé Estate, gbogbo nǹkan kan bẹ́yẹn, wọ́n lè form union kí work, union work like that in our own land. Wọ́n dẹ̀ lò wọ́n bí ẹrú in their land. Owó burúkú náà dẹ̀ gbà, wọ́n dẹ̀ sack wọn anyhow. And these so called expatriates náà ni wọ́n dẹ̀ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. If they see anything, they are gone. Wọ́n bí pé àwọn tó pọ̀ ń ta wá tí wọ́n tún ṣiṣẹ́, wọ́n lò wọ́n bí ẹrú nílẹ̀ wa bí. So you see, when we look at the way we treat Nigerians in Nigeria itself, ó wà appalling, ó wà very frustrating, ó wà annoying, because you cannot treat us as a second hand citizen in our own country. Ṣe this so called international oil companies yìí, ṣé n gbọ́, ó lè mi fi òní international oil conspiracy òní wọn conspiracy wọn high débi wípé they were exploit ẹ̀mọ́ tó ń ṣe ni, they are exploiting us. Wọ́n fi náírà sanwó fáwọn eléyìí, dollars náà fi sanwó fún wọn, and it's a way of money laundry. Nígbà tí a bá tún dọ́gbọ́n kó àwọn expatriate kó ọjọ́ wá tán tó pọ̀ jọ ọmọ Nàìjíríà lọ, money laundry syndrome ni, a systemic way to launder money under the guise of employment. Ẹ gbọ́. So when we look at these things, it is working against our economy in diverse ways. So how can you say Nigerians are not qualified? What do you mean? When we have so many graduates that are out there. Àwọn tó jẹ́ oil companies yìí, àwọn specialized areas wà, ṣé ń gbọ́, and they have some areas that are tó yẹ pé skilled, tó yẹ pé wọ́n ti ní sound education, you can work in such a place. Wọ́n máa lọ ń train wọn ní training and retraining òun náà ń pè. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀rẹ́ ní kankan, ẹ lọ sí universities, àwọn tó ṣe petroleum, ẹ kó wọn jọ, ẹ lọ train wọn, ẹ send wọn abroad, bring them back and employ them. So you are now seeing a little bit of rot in our system, in our immigration system, custom principles and laws tó fi allow 11,000 Indians to be working in Sterling Oil, and yet Nigerians are being sacked every day. It is criminal, and we won't take that. How can you say Nigerians are not qualified? Kí lẹ mean? Torí àwọn ọmọ pé jọjọjọjọjọ takùtà bẹ́ẹ̀ yẹn.
Ah, Ó sú mi o, ó sú mi o.
So even that is what the labour leader are saying. Wípé look, we cannot take it anymore. You are sacking us. Ẹ jẹ́ ká lè group ká ṣe, even though gbogbo wọn máa sọ pé wọn àgbà kan group ara wọn kan dá union lẹ̀, kan dá gbọ́ ẹ̀ lẹ̀. Ibi tí àwọn bá ti lè dá union lẹ̀, freedom of association, exploitation ló wà bẹ́ẹ̀. Ibi tí àwọn bá ti lè dá lẹ̀, ṣé àgbà, intimidation ló wà bẹ́ẹ̀.
Intimidation ni.
Intimidation ni. Ibi tí àwọn bá ti dá lẹ̀, wọ́n oppression ló wà bẹ́ẹ̀. Oppression, suppression, intimidation, frustration, gbogbo ṣànṣànṣàn yẹn ló kún bẹ́ẹ̀.
Gbogbo sàn, gbogbo ibẹ̀ ti sàn.
Ibẹ̀ ti sàn, gbogbo ẹ̀ ló kún bẹ́ẹ̀. So we won't tolerate such a thing. The government must look into it. They can't. How can I suffer in my own land? How can I be a slave in my own land? How can I be a puppet in my own land? How can you treat me like nobody in my own land? And I sọ pé àwọn youth wọn ṣiṣẹ́, wọn ṣe anything. This is crazy. I won't subscribe to that. I won't.
Mr Gbẹ̀ngà Tolúlọpẹ́ àbí Mrs Gbẹ̀ngà Tolúlọpẹ́, ẹ jọ̀ọ́, ẹ send orúkọ ẹni yẹn right away. Bẹ́ẹ̀ ṣe tẹ́ náà ní kẹ́ ẹ send orúkọ ẹni yẹn. Bẹ́ẹ̀ ṣe tẹ́ náà ní kẹ́ ẹ send orúkọ ẹni yẹn. Ẹ ṣeun. Message kan wà níbi tó ní ṣe pẹ̀lú Mr Gbẹ̀ngà Tolúlọpẹ́ àbí Mrs Gbẹ̀ngà, oh, Gbẹ̀ngà Adéwùmí, Mr àbí Mr àbí Mrs, I don't know. Gbẹ̀ngà Adéwùmí, ẹ jọ̀ọ́, ẹ send orúkọ ẹni yẹn. Ẹ ṣe gan ni. So kò dáa tó.
No, ẹ lọ sí ẹ, let me tell you, ẹ lọ sí àwọn ọ̀nà àbàlá nǹkan kan yẹn, ẹ lọ àwọn industries tó wà ń bẹ̀. Ṣé ń gbọ́? Ẹ wo bẹ́ẹ̀ tí ń treat àwọn Nigerian workers tó wà ń bẹ̀. Ẹ lọ sí Olúyọ̀lé Estate, ẹ lọ sí mi ní dárúkọ wọn. Mo at least mo ti dá sí cases bíi méjì tó yẹ pé ọmọ tó jẹ́ ọmọ Nàìjíríà tó yẹ pé ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ìkan tiẹ̀ kálápá tí wọ́n tiẹ̀ dá sí rárá, wọ́n sack ẹ̀. Ìkan kan jókòó wípé kò rest bẹ́ẹ̀ ẹ̀ expatriate, ó dẹ̀ fún nípa, ó dẹ̀ rè bọ́ ọwọ́ ẹ̀dẹ̀ kan, wọ́n náà sack ẹ̀. We took it up. Àwọn iléeṣẹ́ búrẹ́dì kan jọ pé the way they treat workers is not good. Wọ́n kàn sack wọ́n, mú ìpa àwọn míì pọ̀ ń ta, so wọ́n á sack wọn, wọ́n á ní káwọn míì tún wọlé because on the unemployment rate. The government must look into that. The local government also, the so-called local government tó wà ní charge ibẹ̀ yẹn, they must look into that. How can you treat us like slaves in our land?
Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí ò ní ètò fún ọmọ rẹ̀ lọ títí, tí kì í rí tọmọ rẹ̀ rò.
Wọ́n
Ṣé bẹ́ẹ̀ ni?
Atọ́kùn.
Sá.
Orí tọmọ ẹ̀rọ làwọn leaders náà create problems wa, náà impoverish wa, náà torment wa, náà ní unemployment rate high sí lójoojúmọ́.
Bóò ni ò ṣe ní high? Ṣebí tí wọ́n bá gba àwọn eléyìí, Ṣebí yóò dínkù?
Ní graduate ń gọ̀ ọ̀kadà. Yóò dínkù. Ní graduate ń gọ̀ ọ̀kadà lójúmọ́, wọn ní solution fún. They don't have solution for unemployment. Wọ́n máa ha rice, wọ́n máa ha kìíní, wọ́n máa ha gbogbo ẹ̀. Is that the solution?
You are making a mess of us. You are turning us into beggars. Kà sọ wá di kinní lásán.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lọ sí ẹ̀yìn odi, wọ́n èyí tí wọ́n bá ṣèèṣì gbà ṣiṣẹ́ kan ń bẹ̀ báyìí, wọ́n mọ̀ wò ni pé, ah, eléyìí wà productive o, tí wọ́n make a positive impact jákèjádò àgbáyé. Ẹ wá wá sórílẹ̀-èdè tiwa, ẹ wá là qualify 11,000
Indians.
Indians.
Turn it into dollars.
Lórílẹ̀-èdè bàbá wa.
And look at how much that has been taken away from us. They are not paid in naira.
Ẹ wá ní kò sí unemployment. Unemployment tó ní máa pọ̀ sí.
Kò yé mi, kò yé mi, kò yé mi. They should take back àwọn Nigerians na sack, number one. Number two ni wípé they should revisit the law to grant the customs and all, to grant wọn ní so much people, 11,000 expatriates to be working in that place. Kí ni equation Nigerians to work bẹ́ẹ̀? Kí ni equation àwọn expatriates to work bẹ́ẹ̀? Let's look at that, let's look at it. And before kẹ́ ẹ tó gba anybody, tẹ́ bá dá iléeṣẹ́ lẹ̀ láti abroad, ṣé ẹ̀ gbọ́, ó ní ẹ̀ pàṣẹ ọmọ Nàìjíríà tó gbọ́dọ̀ wà ní management.
That is it.
Mélòó ló wà management bẹ́ẹ̀?
That's how it should be.
Anyway, kó wọ́n dàbí South Africa, àwọn ọmọ Nàìjíríà gan kọ́ ló ń ṣàánú. Tẹ́ bá lọ sáwọn olú ẹ̀ lé nǹkan kan yẹn, àwọn ọmọ Nàìjíríà tán wà management, wọ́n treat Nàìjíríà ẹgbẹ́ wọn bí ẹrú náà ni. Wọ́n ń lò wọ́n láti torment ọmọ Nigerians.
Bẹ́ẹ̀ni, àwọn gan ni wọ́n sọ fáwọn èèbó pé wọ́n mọ̀ jẹ́ wọ́n dá union lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ jẹ́ wọ́n dá union lẹ̀. Tó bá dá union lẹ̀, wọ́n mọ̀ dá nǹkan rú o. Àwọn gangan, you see, the problem is not in our stars but in ourselves.
It's not in our stars
but in ourselves. That's our problem.
Ẹ honourable speaker, ṣé kò ṣe pé a ti ń address unemployment India tá a address tọ̀dọ̀ wa ń bí ẹ òǹkọ̀wé?
Bẹ́ẹ̀ni, o tí pásítọ̀ sọ yẹn, bó ṣe rí gan nìyẹn. Gọ́ọ̀mẹ̀ntì ní láti wá sit up because ó common everywhere. Ní tí iléeṣẹ́ kan wá fi lè ní 11,000 tó gbà tó jẹ́ Indians, ẹ wá imagine iléeṣẹ́ bó ṣe pọ̀ tó yẹn, tábà ní a ní Indian company bíi 100 ní Nàìjíríà, tẹ́lẹ̀ gbàrú àwọn tó pọ̀ tó bẹ̀yẹn tó jọ máa lu wọn, ẹ ó yẹ àwọn tó ti púpọ̀ níbi oko àìsíṣẹ́. So NLC, NUC, TUC and Ministry of Employment and Labour, whatever, wọ́n láti ṣiṣẹ́ lórí kíní yìí gan because ó ń affect Nigerians gan náà. Aside pé bóyá the fact pé bóyá wọ́n qualify, àwọn qualify, wọ́n ń cheat Nigerians tó ń wá iṣẹ́ wá sọ́dọ̀ wọn, wọ́n lọ lò wọ́n, lò wọ́n bí ẹrú ni gẹ́gẹ́ bí wọ́n sọ. So bóyá gọ́ọ̀mẹ̀ntì wà nǹkan tó máa ṣe sí, bóyá wọ́n á tún àwọn òfin yẹn ṣe, wọ́n pàmì tán fún wọn, iye àwọn ìtàn yẹn kan gbà fún gbogbo àwọn àìkọ̀kan yẹn, ìyẹn a ní láti ṣe nǹkan tó wà urgent sí.
Ẹ̀hẹ́n, ọ̀dà báwọn kò ní dáa ká mọ̀ débẹ̀. Ẹ hack sí tí mo type sí yẹn, Tolúlọpẹ́ Adébáyọ̀, or else I may not do anything about it. Respond to me now, please. Àwọn kan ní Ayélabọ́lá Tinubu ọ̀pọ̀n mọ́ rí. Tinubu lacks power to suspend elected governor, PDP ló sọ bẹ́ẹ̀. Níbo wọ́n wà nígbà tí Fáyọ̀sé? Níbo wọ́n wà nígbà tí Borno? Kí ló dé tí àwọn olófin ń jáde tí ààrẹ sì sọ pé òfin Nàìjíríà làwọn tẹ̀lé táwọn fi ṣe táwọn ṣe? Kí ló wrong pẹ̀lú òfin? Kí ló wrong pẹ̀lú interpretation rẹ̀? Kí ló wrong pẹ̀lú ẹni tó ń lò àtẹni tí wọ́n lò lé lórí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ já lọ sí Rivers State. Ó kọ̀wé.
Ojú tá a fi wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ná, àwọn tó jẹ́ olófin, àwọn kan ní àwọn gan dà kan fún wa because.
State of emergency in Rivers State. At least Mr. Ogungbayi will be happy now. Somebody type it there.
Ẹ wọ́n mọ̀ pé mo ń support Tinubu ni. I'm an ardent supporter of President Bola Ahmed Tinubu, but that does not mean I should not criticize him when he doesn't do anything good or when he heard. So wọ́n á nínú mi ó dùn fún.
At least Mr. Ogungbayi will be happy now.
So mo á jẹ́ ẹni tó like ìbọn.
Another area of you ni ẹ ìfẹ́ tiẹ̀ gbọ́ sójà rárá rárá rárá.
Mi ò like it's an aberration.
Ẹ ǹ tẹ́ ẹ mọ̀ sọ ìbò yìí náà nù, sójà wa débi aberration ni ó yá.
So irú tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àti sọ àtijọ́ náà wá, Fubara ti ṣe àwọn kankan tó yẹ pé ó ti dàbí pé wọ́n fẹ́ democracy gan ní Rivers. It's like pé one man show ni, because ìgbà tí o ti involve àwọn tó yẹ legislation lórí àwọn tó ń ṣe, o fẹ́ gba commissioner, o fẹ́ ṣe budget, ìwọ nìkan àtàwọn bíi mẹ́ta péré kò lẹ́ ṣe kọ́tẹ́ ń ṣe. Ó mì pé àwọn majority tó ní gan o ti fà wọ́n sẹ́gbẹ̀ẹ́, o ò rí wọn gẹ́gẹ́ bíi pé wọ́n jẹ́ aṣòfin. So Kò o lè máa run government bí ẹni pé ìwọ nìkan ló wà ń bẹ̀, torí democracy ni. Àwọn legislator ní agbára tí wọ́n ní iṣẹ́ tó yẹ kán ṣe láti yẹ pé kẹjọ síjọba kí lè bá a dá, but unfortunately òun dá kíní yẹn ṣe ni. So aside that, àwọn tó wá tún tó ń bá jà yìí, igun tí wọ́n belong sí, ó mọ̀ pé igun ẹni tó jẹ́ godfather ẹni. So gbogbo yẹn, ó ti ṣe àwọn nǹkan kan tó yẹ pé wọ́n dẹ̀ pè é, ṣùgbọ́n o láǹfààní láti lè jẹ́ pé kí ni kò tẹ̀lé agreement ẹ̀ ṣe ní Àbújá. Nígbà tó dá sí Ní Àbújá.
Kò tẹ̀lé agreement tí wọ́n ṣe. Àìtẹ̀lé agreement ó tún fa tó ń ṣẹlẹ̀ yìí. Mò ń bọ̀ ná, ẹjọ́ wa náà tẹ̀lé agreement kan bí tó lè kó báyìí.
No matter what I do, you love me unconditionally. You show up for me every day, no matter what I show you.
A mother's love is unconditional. Nothing serves this love better than a bowl of Indomie. So, show some love with Indomie.
Show me love. You show, you show, you show love.
Mama, you know say protein dey make small pikin grow well and strong.
Since I discover Maggi soya chunks, to add protein to my food don dey easy. You fit add am to your rice, spaghetti, noodles or stew 10 minutes before food done. Now, I no dey worry whether dem get protein for food because with Maggi soya chunks, I fit give dem protein for food. Protein every day for my family.
Chike, Chike, ah, you don hear the latest? Hero Hunter don burst everywhere o.
Ah, Ayo, wetin happen? Why you dey run like this now?
Hero Hunter promo don land. Dem call am tank full, pocket full. If you buy Hero Hunter bike now now, dem go dash you 15,000 naira fuel cash back. Sharp sharp, no be joke o. Eh? Just buy your bike, scan the QR code wey dem go give you, fill your details, and dem go wire the fuel money enter your account after small verification.
Chai! Hero Hunter na baba o!
Go buy your Hero Hunter now now before dem finish am.
Omo, I dey go now now.
See how I'm using corner eye to look at you as you keep pressing *321# on your phone. Is it not credit that you want to borrow from Glo?
Yes now, what happened? Has the code changed?
Where have you been, girl? *303# is the new code to borrow credit and data on Glo.
Eh? So the code is no longer *321#, but *303#?
Confirmento.
Voila! It worked oh!
Before uncle, *303# no be for show. But guy, I hope so the data wey you borrow go reach me and you.
Dial *303# to borrow credit and data on Glo and pay later. *303#, new code, same great ease.
Unlimited.
This Ramadan, enjoy Golden Penny Semovita, made from premium wheat and fortified with vitamins and minerals that keeps you nourished while fasting. Ramadan Mubarak from Golden Penny Semovita, my soup's first choice.
Ramadan ti dé, ó yá, ẹ jẹ́ a jọ rìnrìn àjò lọ sáwọn ilé oúnjẹ ìgbàlódé tó yáàyè tí ẹ ti gbádùn ara yín ní sáà oṣù Ramadan yìí. Àkọ́kọ́ ibẹ̀ ní ilé oúnjẹ Charity Cafe, níbi tí pínpín ti ṣe pàtàkì. Nítorí náà, ẹ máa fi fún ni. Èyí tó kàn ní Kindness Bistro, ẹ máa ṣe àánú bíi tí wù ó mọ́. Èyí tó gbẹ̀yìn ni pé kí o dúró lójú ọ̀nà ìdáríjì, kó o sì jọ̀wọ́ gbogbo ìkùnsínú ní àkókò sàárè àti ìṣínú. Kó ire wọlé pẹ̀lú adùn náà.
Lóṣù Ramadan yìí, má kàn jẹun lásán nìkan, pín ìgbádùn yìí kí o sì wà ní ìdára náà. Jẹun fún ìdára.
Ẹ dákun ìyá wa, a nílò yín nílé ìtajà báyìí báyìí, pàjáwìrì ni.
Kò sí nǹkan pàjáwìrì lákòókò yìí ju oúnjẹ òwúrọ̀ Golden Morn pẹ̀lú mọ̀lẹ́bí mi. Gbogbo ìjáfáfá wa bẹ̀rẹ̀ pẹ̀lú oúnjẹ òwúrọ̀ aṣaralóore. Ó yá, darapọ̀ mọ́ wa.
Ó dáa mà lọ́wọ́ kan.
Oúnjẹ òwúrọ̀ ò ṣeé fi ṣeré, nítorí náà ló ṣe yẹ ká gbádùn èròjà aṣaralóore Golden Morn tó ṣẹ̀ṣẹ̀ gbé àwọ̀ tuntun wọ̀. Níjẹ́rìí nínú Golden Morn láti fún mọ̀lẹ́bí rẹ lókun inú tó péye láti ṣiṣẹ́ ọjọ́ ẹni. Golden Morn, sọ gbogbo ọjọ́ di wúrà.
Ramadan, a season to feed the soul and mind. It is the season to share a helping hand in prayer and deeds. A season to share happiness. To Put a smile on someone's face and food another stable. It's the time to share happiness with Golden Penny. Share happiness and nourish families with a range of Golden Penny food products. Ramadan Mubarak from Golden Penny. Golden Penny, home of good foods, serving happiness, nourishing families.
Agidigbo 88.7 FM.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín sir.
Intervention tí wọ́n ṣe ní Àbújá nígbà tí ọ̀rọ̀ yẹn tó ti ń lọ, tí wọ́n ti reach agreement yẹn, ó yẹ kí Fubara ti lọ
Ẹ bá mi lo mic yẹn.
Ó yẹ kí Fubara ti implement tí wọ́n jọ sign, but ó dàbí pé òun náà ó kò ṣe bíi pé kì í sọkùnrin n tó fọwọ́ bọ̀ l'Àbújá tó wá dé ìlú ẹ̀ tán tó change tó ṣe mọ́ àwọn tó fà wàhálà tó fi débi tó dé náà nìyẹn. And the president fẹ́ bá dúró kí wọ́n bá gbóhùn tí Nàìjíríà ti expect owó tó bí pé ọrọ̀ ajé Nàìjíríà, golden egg Nàìjíríà nìyẹn pẹ̀lú Èkó. Nígbà tó bá fojú sílẹ̀, tó bá ba bẹ̀ jẹ́, tí wọ́n bá gbọ́ nǹkan jẹ́, all this all infrastructure, so ó máa jẹ́ problem fún wa. Èyí tó ṣe nísìnyí báyìí, mílíọ̀nù lọ́wọ́ wọ́n á fi túnṣe padà. So mo rò pé tí àwọn kan ń wò nìyẹn tó sọ pé president ó ṣe tún da láti má jẹ́ kí yẹn escalate, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wò pé wọn ò tẹ̀lé òfin yẹn délẹ̀, because that section 305 yẹn náà ó sì ń ṣàlàyé àwọn nǹkan fún wọn pé ó yẹ kán sì gbégbèsè kó tó di pé ó ti ratify, pé wọn ò ní agbára láti lè sọ pé wọ́n lé governor kúrò, wọ́n dẹ̀ lé àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n lé wọn kúrò nítorí pé wọ́n wà nípò ààrẹ, wípé ó yẹ kí wọ́n get two thirds from that state tó máa support intervention yẹn. Meanwhile, àwọn ti take care, wọ́n dẹ̀ gbé National Assembly for ratification. So side tí àwọn tí wọ́n sọ pé ààrẹ right.
Are you reporting them or you are trying to analyse? Ẹ tí ní analyse ẹ fà àwọn yẹn lẹ́nu tó wù wọ́n wọ́n sọ tó wù kálukú ni ó sọ, àwọn kejì náà sọ tiwọn.
Gẹ́gẹ́ bí ará ìlú, tí a bá wù á ní fẹ́ kí ìlú ní problem, because ọ̀rọ̀ national economic security ó wà very essential. Gbogbo tó ń pè ní owó epo tó fi ń run budget, ibi tí ara bí wọ́n ti rí náà nìyẹn. Àwọn tó dẹ̀ threatening government rẹ̀ ní Niger Delta militants yẹn, wọ́n láwọn gbogbo tó anything, all assets tó Nàìjíríà ń rí níbẹ̀ yẹn, wọ́n á destroy. So Nàìjíríà gbọ́dọ̀ take a very prompt action láti má jẹ́ kí kíni yẹn wáyé, and èmi rò pé that is why ti president fi take it to ṣe. Èmi sì mo support
Ẹ support ẹ. Honourable speaker.
Sẹ́ni in support, mo sì support sọ̀tún sósì ní òní.
Ẹ̀yin tẹ́ ní ẹnìkan ní, "I'm honestly, I'm here because of speaker this morning."
Mo èmi náà ready fún lónìí. Sẹ́rí, mo ti predict ẹ̀ over 4 weeks pé wọ́n declare state of emergency because the players involved, especially the governor himself, kò ó play to the gallery. Bí gbà téèyàn play, èèyàn tayò sọ̀wọ́ ọ̀tá onìkan tí governor ṣe. He could have, he is not an intelligent politician. The scheme federal government táwa ti mọ̀, and I said it wípé state of emergency is becoming imminent in Rivers State. Ó ní wípé you don't play a trump card of ethnicity. Ó ní máa ju tẹ pé I'm Ijaw, I'm this. When Rivers State was Rivers State, kò sẹ́ni tó mọ̀ bóyá Ijaw ní ẹ̀ tàbí ẹnìkan ní ẹ̀. But when you start playing that card tó ti rò pé because of the imminent problems tó wà, then you are setting some people against each other, and when you are doing that, you are looking for trouble. That's number one. Number two, ó ní pé ṣẹ́rí, the governor must be very careful. Commissioner for information ní àná àbí ìjẹta ti Fubara, he was using inciting statements ló ń dọ́gbọ́n lò wípé bó ti ń lọ yìí, tí wọ́n bá kíyè sára, tí wọ́n bá bẹ̀rẹ̀ crisis ni gọ́ọ̀mẹ̀ntì fẹ́ invite, and when crisis invite, kò sẹ́ni tí ó lè dúró. You see, when you begin to utter such statements, you are encouraging some people to get involved in violence. It's an indirect way of encouraging people, and you see, that's why we need to be careful pa àwọn sycophants tó máa ń bá ìjọba ṣiṣẹ́, tàbí tí ìjọba bá tiẹ̀ fẹ́ ṣe tí ó wrong gan. These people are the advisers náà pé wọ́n, but I don't know what these advisers do, bóyá àwọn gómìnà wọn ò kí n fẹ́ gbọ́rọ̀ sí wọn lẹ́nu to do that. Now let's talk about the president's declaration. Ṣe rí ọ̀rọ̀ opposition nílùú yìí, bí president ṣe eré, opposition ò bù ni o. Bí wọn bí yóò ṣe eré, wọn ò bù ni o. Head or tail, the president is wrong pẹ̀lú àwọn opposition, because they will never see anything good in him, because àwọn náà fẹ́ grab power and they are envious of that position. But notwithstanding, ẹ jẹ́ ká wo what the president did.
Number one, I will say the president is absolutely wrong in some quarter, in some part of the constitution tó sọ fún pé you cannot remove an elected official, number one. Number two, you can only declare state of emergency when Nigeria is at war. Number three, when the existence of Nigeria is threatened. But check out Rivers State. Rivers State is the hub, commercial hub of this country, the economic hub of this country. And when people are threatening they will destroy it, the governor did not curtail them. The governor did not say, "No, you must not do that. No, if anybody does that, nǹkan tó máa ṣẹlẹ̀ rèé." He was silent.
And it will be irresponsible for the president to fold his hands.
It's irresponsible. And begin to watch. So when the governor did not take a step and it's becoming a problem, tán threatening pa àwọn máa fọ́ oil ṣẹ́rí wọ́n tán fọ́ yẹn, around $35 million per day ni wọ́n máa lose lórí pipeline tán fọ́ méjì.
Ìjọba ó lose báwọn.
Ìjọba máa lose báyìí.
Ó tún bọ̀ lórí àwọn aráàlú.
Ó tún bọ̀ lórí aráàlú. So government ò ní fold the hands wọn kán wọ́n wò kẹ́ máa fọ́ ibi tí oúnjẹ. That is the egg, that is the goose that lays the golden egg. And when you killed the geese that lays the golden egg, ẹ lè rẹ́yìn kankan mọ́. So Nigeria will be in problem. So in the constitution, ọ̀rọ̀ tí wọ́n sọ pé when Nigeria existence is threatened, that's economic sabotage. Nigeria existence in the economic is already threatened. So the government can also look into that area pé this is where we are declaring a state of emergency because the economic status of the country is already being threatened by that singular act of threatening to bomb most of the pipeline, and yet it was done, whether by omission or commission.
Wọ́n ti ṣèkán bẹ́ẹ̀.
But my submission is this: I think the president is too much in a haste.
Ẹ but mo tún bá bí yín kan, ṣé ẹ fi pé this state of emergency tí president declare yìí, ó tiẹ̀ tún help Fubara? Ẹ rò bẹ́ẹ̀?
Ẹ no, ó lè help ẹ, ṣé ń gbọ́, but ó tún wọ́n lẹ̀ gan.
Ìbéèrè ni pé ṣé president ní right láti dá Fubara padà tí House of Assembly bá yọ?
No, ṣẹ́rí 6 months tí wọ́n fún wọn yìí is for all the parties to go and resolve their problems and come back.
Ojú tẹ̀mí fi wò ó nìyẹn.
Ṣé ń gbọ́? All the parties.
Ó pè Fubara náà.
Ẹ mọ tó ṣe yẹn pa marriage ni. We have difficult marriage, we have marriage of compromise, we have marriage of compromise, difficult and dangerous marriage. Dangerous marriage ni tí ọkọ bá ti ń yọ̀bẹ síyàwó tàbí tó ń fọ́ra wọn gi lórí. That's a dangerous marriage. Ṣé ń gbọ́? A difficult marriage only when you don't understand each other again. There's always disagreement. A marriage of compromise oní pé kẹ́yìn gbọ́n wò ṣe fúnra yín. Pé ìyá kan náà kọ́ ló bí wa, bàbá kan náà kọ́ ló bí wa, ẹja mọ̀ bá lọ. Ṣé you understand? But when it turns to a dangerous marriage, ẹ mọ̀ tó máa ní kàn ṣe, wọn ní kàn divorce, wọn ní kàn separate for a certain time. They will ask them, "Oh yeah, separate for 6 months, kẹ́ fi study ara yín bóyá ẹ lè jọ padà wá." So it's allowed sometimes when separation comes in. Ṣé you understand? For you to understand each other and mend your ways. Ṣé rí, Fubara may eventually go if he did not retrace his steps, because all odds were against him. But the president is too much a haste. President is too hasty jù. Even if you see a lacuna in the constitution to allow ẹ láti lè declare state of emergency, I think people are suspicious pé 2027 ni wọ́n work on. People are suspicious pé bàbá fẹ́ sáré gba Rivers kó dabarú Rivers ni. And people are suspicious wípé ntí bàbá ń ṣe ó yé bàbá àti Wike. Ṣe to understand? People are suspicious pé Wike ni bàbá ń lò, pé torí bàbá náà lò kú, Wike náà lò kúkú lò láti win ní Rivers, kò dẹ̀ fẹ́ kí structure yẹn dàrú. So I think he's in too much of a haste, even though he has that right, the lacuna to allow it upon the existence of Nigeria and when the existence of Nigeria is threatened, because the economic existence of Nigeria is already being threatened, and nobody in his right senses ló máa lajú lẹ̀ pé kẹbẹ economy jẹ́. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ lè gba mi ìyàwó mi o, kò dùn mí o, ọmọ ẹgbọ́n mi dáadáa, ẹ mọ̀ gbàṣẹ́ mi o.
Honourable Speaker, instead of president to declare state of emergency, president ní Wike lọ́wọ́. Gbogbo wàhálà yìí, ọwọ́ Wike ló sì ti wà. After tí ilé ẹjọ́ dájọ́, tí House of Assembly insist, president lè pè wọ́n padà ní time yẹn, àti Wike àti Fubara àtàwọn member House of Assembly. Wike ó pàṣẹ fún àwọn member yẹn ni.
Ẹ ṣe olóṣèlú. Ìmọ̀tara ẹni nìkan wà ní olóṣèlú. Kápẹ́ yìí Wike, kápẹ́ mi ní kínní, ìmọ̀ tìyìn tí ń fi dàrú, tí ń fi wí níbẹ̀ ni. Ní pé yìí mọ̀ tún tì lẹ́yìn.
Kálẹ̀yìn làárẹ̀.
Kápẹ́ mi làárẹ̀ jẹ́ ẹ̀yìn Wike, ìmọ̀ tì lẹ́yìn ni, torí pé ìmọ̀tara ẹni nìkan. Ṣé ní politics ju gbogbo táwọn yìí lọ. There's jerry evil imagination wà in politics, evil imaginations wà in politics, self-centeredness wà in politics. Ṣé ń gbọ́? Self-esteem wọ́n máa protect in politics.
And Wike is protecting his self-esteem wípé structure mi ò lè bàjẹ́ tá a fi síbẹ̀ tá a rò pé yóò ṣe ó fẹ́ ba structure jẹ́. Gbogbo tí ń ṣe tó fi ní ráyè mi láyé ẹ̀ ní ṣe, gbogbo tí ń ṣe tẹ́ pé mi ní sì jẹ́ lọ́ọ̀dún bẹ́ẹ̀ ni màmá ṣe. So he is not ready to relinquish his structure for Fubara, who is very low in intelligence in managing people like Wike. He lacks political intelligence, political sagacity. Ó lack ẹ̀ gan. Do you understand? Because he doesn't know how to maneuver himself, how to manipulate such leaders, how to manipulate such overbearing godfathers. He doesn't know how to manipulate. Kọ́ lọ́dọ̀ Chief Akala, wọ́n ti manipulate Adedibu.
Was he manipulated?
Yes, he was outrun, outsmarted, out manipulated, and that is why tí Akala ò fi ní problem pẹ̀lú bàbá.
Okay.
No ní problem.
Fún tẹ́ ẹ sọ, ẹ máa dágbére dágbére láàárọ̀ ẹ̀yin méjèèjì, òǹkọ̀wé iléyà.
Ọkọ ẹ̀ bí i amusa.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi.
Ẹ̀yin àgẹ́sẹ̀ pé tò tí ì tán o, ṣùgbọ́n wọ́n sanwó fún ètò kan tí yóò wọlé, a sì ẹ polówó ọjà.
Káyọ̀ pé mo fẹ́ ṣe bíi commissioner for Rivers State ni.
Information.
Màá ní information ti Rivers, màá ní ẹ̀yin èèyàn ṣe ẹ sì gbà ká mọ́ ọ lọ lórí ètò báyìí.
Làwọn èèyàn bá máa ṣe no, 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 no. Ó yá, ẹ já dókè lọ́hùn.
Agidigbo 88.7 FM.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Asalaamu alaikum gbogbo mùsùlùmí, àrà ọ̀tọ̀ tún ní wáàsí tọ̀sẹ̀ yìí o nídìí géètì ńbàdàn. Ramadan lecture ti bẹ́bẹ́ Islam tọ̀sẹ̀ yìí mọ̀ tún lágbára o. Ìjẹ̀bú-Jẹ̀ṣà lálọ́ o. Alhaji Mikael Adébáyọ̀ Kọ́mọláfẹ́ Musa, Grand Mufasir of Ìjẹ̀bú-Jẹ̀ṣà land nípínlẹ̀ Ọ̀ṣun lóníwàásí wa lónìí nídìí géètì ńbàdàn. Ẹ mọ̀ bọ́ ẹjẹ́ àjọgbọ́rọ̀ Ọlọ́run ọba ọ̀la, nítorí pọ́rọ̀ Ọlọ́run ọba ní túmọ̀ mẹ́mí ẹni fàṣọlọ́run nínú oṣù Ramadan. Ẹ máa bọ̀ lógúnlógún, ẹ máa bọ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ́jọ́ Wednesday òní nídìí géètì ńbàdàn. Bẹ́bẹ́ Islam ìlàlẹ̀ àmọ́.
Àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè lọ.
Ah, aya mi, àwẹ̀ òní yìí ó gbò mí gan ni o. Sórí bí mo ṣe wà báyìí, mo nílò ohun aṣaralóore tó máa dinú mú láti tù mí nínú o. Àmọ́ o, yìí tí ara rẹ̀ dá ṣáká báyìí, mo fura pé o ò gbàwẹ̀ lónìí.
Ọ̀wù, ṣé ẹ ti gbàgbé ni?
Kíni?
Ẹni ògbọ́n làwẹ̀ gbò. Èmi tí mo ti mu Nutrichoco ní sáàrì. Nutrichoco aládùn tí wọ́n fi kòkó, malt àti àwọn èròjà aṣaralóore mìíràn ṣe. Òun ló fún mi ní okun o. Ó dùn gan-an ni.
Nǹkan tí mò ń wá gan-an nìyí. Ó máa dára kára páàkì púpọ̀ o kí a lè pín fún àwọn ọ̀rẹ́ àti aládùúgbò wa. Nítorí sálà láìsí ìfìfẹ́ hàn ṣe ló dàbí sàrè láìsí oúnjẹ. Kò bọ́ sí i.
Màámi, ṣe bẹ́ẹ̀ máa fẹ́mi náà.
Bẹ́ẹ̀ni, ìwọ náà lè mu Nutrichoco.
Jẹ́ ìgbáládùn àkókò sàrè àti iftar pẹ̀lú Nutrichoco tó kún fún èròjà aṣaralóore. Nutrichoco, díríǹkì ṣokoléètì tó ládùn. Ó wà ní ilé ìtajà tí ó súnmọ́ ọ. Ramadan Mubarak.
Ramadan, a season to feed the soul and mind. It is the season to share a helping hand in prayer and deeds. A season to share happiness, to put a smile on someone's face, and food on others' table. It's the time to share happiness with Golden Penny. Share happiness and nourish families with a range of Golden Penny food products. Ramadan Mubarak from Golden Penny. Golden Penny, home of good foods, serving happiness, nourishing families.
Ramadan ti dé, ó yá, ẹ jẹ́ a jọ rìnrìn àjò lọ sáwọn ilé oúnjẹ ìgbàlódé tó yáàyè tí ẹ ti gbádùn ara yín ní sáà oṣù Ramadan yìí. Àkọ́kọ́ ibẹ̀ ní ilé oúnjẹ Charity Cafe, níbi tí pínpín ti ṣe pàtàkì. Nítorí náà, ẹ máa fi fúnni. Èyí tó kàn ní Kindness Bistro, ẹ máa ṣe àánú bíi tí wù ó mọ. Èyí tó gbẹ̀yìn ni pé kí o dúró lójú ọ̀nà ìdáríjì, kó o sì jọ̀wọ́ gbogbo ìkùnsínú. Ní àkókò sàárè àti ìṣínú, kó ire wọlé pẹ̀lú adùn náà.
Lóṣù Ramadan yìí, má kàn jẹun lásán nìkan, pín ìgbádùn yìí kí o sì wà ní ìdára. Náà jẹun fún ìdára.
Little body, big moves. Little brain, big learning.
Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth.
Agidigbo 88.7 FM.
A tún ti dé bá a ṣe ń dé. Ẹ rí i pé gbogbo ẹ̀ ń mú àwọ̀ ewé lọ́wọ́. Ẹ fáǹfààní ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó Facebook nìyẹn. Ẹ sì mọ agolo tí ó ní àwọ̀ ewé bẹ́ẹ̀ lára. Mílò ni. Àwọn ni wọ́n ṣonígbọ̀wọ́ abala tá a wà yìí tí wọ́n ní ká máa kó wá lóní kẹ̀tíkẹ̀tí. Agolo Milo tí wọ́n ṣe lára ọ̀tọ̀, eléyìí tó jẹ́ ní gíráàmù 400, 400 gram, tó wà fún ti oṣù àwẹ̀ Ramadan yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àsìkò funfun ni àsìkò pínpín, àsìkò àánú, àsìkò ìnáwó rẹ síra ẹni, kájọ mọ́ dunnú, kájọ mọ́ wà nínú ayọ̀, òun náà la wà yìí tí í ṣe tinú oṣù àwẹ̀ Ramadan yìí. Ẹni bẹ́ẹ̀ tí mọ̀ tẹ́wọ́ gbà á látọ̀dọ̀ rẹ yín tẹ́yìn náà mọ̀ fún yàn pé ó dà ẹgbà agolo Milo yìí kẹ́ ẹ lọ rí mọ́ fi sí àwẹ̀ lọ. Níbi tá àwẹ̀ dé báyìí, bẹ́ẹ̀ bá tí ì fún yàn ní nǹkan ọdún, bí tá àwẹ̀ dé báyìí tẹ́ẹ̀ tí ì fún yàn ní nǹkan àwẹ̀, ó yẹ kẹ́ ẹ ti lọ rí mọ́ ṣiṣẹ́ tọ́ o. Kò tí ì bọ́, kò tí ì bọ́, kò tí ì bọ́. Milo wà ń bẹ̀ fún yín. Ní agolo Milo àrà ọ̀tọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní ìsìn tí wọ́n tó jẹ́ ti oṣù àwẹ̀ Ramadan yìí, èyí tí ó wà ńlẹ̀ fún yín tó sì ti wà ní gbogbo àwọn ilé ìtajà pátápátá. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ti rí i? Ṣé ẹ ti ń gbúròó ẹ̀ nígboro ayé? Agolo Milo tuntun tí wọ́n ṣe lára ọ̀tọ̀ fún ti oṣù àwẹ̀ Ramadan yìí, ẹ̀ bó ló ti rí lára yín gbà tẹ̀ rí? Ó dá mi lójú pé bẹ́yìn náà ti rí lẹ́ ń wò pé ah ah, èyí mà ga jù. Ẹ̀yin náà mọ̀ wípé ní àsìkò ìṣínú, níyàn bá kọ́kọ́ ṣínú tó fi àìsí díẹ̀ sí tó ju sínú Milo tó rọra fomi sí tó pò lògbòlògbò, oh my God. Sáàwẹ̀ làwà ẹ̀ mọ̀ tí ì mọ̀ dá fún tòló. Ẹ rọra lọ ra agolo Milo yẹn bẹ́ẹ̀ yẹn kẹ́ ẹ ṣe lọ́jọ́ pamọ́ tí eyín kẹ́ ẹ fi ṣínu. Bó bá wàá jẹ́ sáàrì náà ní tẹ́ ẹ po kínní ọ̀hún ló nílò gbòlògbò bí ẹ̀kọ́ tí wúrà ní ẹ pò láàárọ̀, ṣùgbọ́n ẹ mọ́ po ẹ̀kọ́ tí yẹn fi ẹ̀yin fi ẹ fi tí yín ṣe Milo. Ẹ bá ti pò bẹ́ẹ̀ kẹ́ ẹ rọra múlé gbogbo ní tẹ́ ẹ bá jẹ́ ń sáàrì. Ẹni tí ò gbọ́n làwẹ̀ ń gbò, ẹ̀yin ti gẹ́ẹ̀tì ẹ̀ nìyẹn. Ẹ rọra mọ́ bá àwẹ̀ yẹn lọ ni. Today's episode is sponsored by your favorite beverage, Milo. And the spirit of love, giving, and sharing this Ramadan, Milo is proud to introduce to you the special edition 400 gram Ramadan theme. During Ramadan, Milo is a great way to stay nourished and energized throughout the day. Celebrate the season together and share the Milo special Ramadan things with your loved ones this Ramadan. You can now get the new limited edition Ramadan themed Milo tin at stores near you. You can always get it anywhere, anytime, because the Ramadan themed Milo tin is always available. Have you seen the new limited edition Ramadan themed Milo? What emotion does it evoke when you see it? Have you been able to, like, taste it, have a taste of it, use it, share it with your loved ones during this Ramadan?
Okay now, ká wá lè mọ̀ pé bóyá ẹ̀yin tiẹ̀ ti ń rí nígboro agolo Milo ti oṣù àwẹ̀ Ramadan yìí. The new limited edition Ramadan themed Milo tin, ṣe é ti ń rí? Ẹ rí pé gbogbo ẹ̀ ń tíìnì papọ̀ ni. Ká lè mọ̀ bóyá ẹ ti ń rí nígboro, Milo náà ti múra lẹ̀ fún yín àwọn ẹ̀bùn lóríṣiríṣi tó fi mọ́ agolo Milo tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yìí tó jẹ́ ti oṣù àwẹ̀ Ramadan yìí, èyí tí Milo nú ẹ̀ tí ó tún gbàrà ọ̀tọ̀ sí. Ìta ẹ oníkálukú ò mọ̀ fi ṣe ìfàjẹ nígbà tá a bá ti ń jù béèrè sí yín, tẹ́yìn náà sì ń láǹfààní àti dáhùn rẹ̀. Are you ready for today's Milo Ramadan quiz? Milo is giving away exciting prizes, including our limited edition Ramadan themed pack. Oh my God. Ẹ Alájà. Alájà dédé nìkẹ́ fi Milo tèmi ṣọwọ́ sí mi ní Island. Kò sí ọ̀nà. Alájà yín ló yẹ kẹ́ ẹ kàn tẹ kínní yẹn ká kó Milo wọlé ká bẹ̀rẹ̀ sí ni máa fún gbogbo wa lọ. Alájà ni ẹ lọ máa fi Milo sọdún, kẹ́ ẹ máa fi Milo sọdún. Alájà amúlẹ́gbẹ́ ni ẹ máa wà alright pẹ̀lú Milo Ramadan special thing yìí tá a sì ṣe gbé jáde yìí. Àwọn ìbéèrè tòní rèé. Báwo lẹ̀yin ṣe rí Milo sí? Láti fi ṣínu ni tàbí láti fi bẹ̀rẹ̀ àwẹ̀ yín ni ẹ fi ẹ jẹ ẹ mu Milo ńgbà tí ẹ ń ṣínu ni tàbí ẹ ń mú nígbà tẹ́ ẹ ń jẹ sàárì? Ẹ pè wọlé kẹ́ ẹ dáhùn ìbéèrè yìí. Ìbéèrè tí ó bá wá ṣe ìdáhùn tó bá ṣe bẹ́ẹ̀ tó dúró tán dáadáa jù, òun ni ẹni tí ó láǹfààní àti jẹ ẹ̀bùn wa. Ẹ àwọn tí wọ́n ṣe sí ara agolo Milo tuntun tó jẹ́ ti oṣù àwẹ̀ Ramadan yìí, design mélòó ní ń bẹ lára rẹ̀? Ẹ a fẹ́ mọ̀ bóyá ẹ̀yin ti rí, bóyá ẹ̀yin ti láǹfààní sí i. Okay now, 07041001887, 07041001887. How do you see Milo to start or break your fast? Call in now with your answer, and the most impactful response will win. How many designs are there? Describe the designs. We would love to hear from you. Hello?
Hello, good morning, ma'am.
Good morning.
My name is Joseph.
Joseph?
Yes, ma'am.
Thank you. How do you see Milo to start or break your fast?
I think Milo is very good and it's very highly nutritious. And it has all the classes of minerals I need for my daily growth.
Thank you.
Milo is the best.
Milo is the best. Thank you.
Yes.
Have you seen the new Milo new limited edition Ramadan themed?
No, I haven't seen it.
You have not. You have to go to the market right now and get to the stores, get it, and buy for your loved ones as well. Thank you for phoning in. Hello? Hello, ẹ káàárọ̀ o. Yes, sir.
Orúkọ mi ni Akínọlá.
Akínọlá, bó lẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà ti ń fi mí ṣe ń fi Milo jẹ sàárì, ṣe ń lò ó ní sàárì, ṣe ń lò ó ní ṣínú, bó ló ṣe wà sí, bó ló ṣe ẹ ṣe rí sí?
Orí Milo wà ń bẹ.
Orí Milo wà bẹ́ẹ̀, ó ti ń bá.
Òun láyé mú báyìí.
Òun láyé mú. Àá, ẹ ṣe ẹ ti wá rí eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe jáde yìí?
Àdúgbò tó péye.
Ẹ ti wá rí eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe jáde yìí?
Ìgbà tẹ́ ń polówó náà láti láì.
Ìgbà tá à ń sọ ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbọ́. Yóò dà fún yín. Ẹ ó dẹ̀ dá mi lójú pé báyìí náà ẹ ti bẹ̀rẹ̀ sí ní lọ́mọ ṣètò bẹ́ẹ̀ náà ṣe wá ẹyọ kan àbí méjì tẹ́ ẹ rà á lé.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Á jẹ kí ló kọ yín? Kí ló kọ yín?
Múrí Aṣọ́ra Akínọlá.
Mudashiru Akínọlá, á jẹ́ mọ̀ bóyá ẹ̀yin ni ẹ jẹ ẹ̀bùn Milo ńgbà tí a bá parí ètò. Ẹ ṣé, ẹ ṣé tẹ, ẹ ṣé púpọ̀. Àmín, àmín. Ìbéèrè míì tó tún wà ń bí. Ǹjẹ́ Milo ti di eléyìí tí ẹ̀yin náà àti ẹbí yín tẹ́ fi ń ṣe ara rindin ní gbogbo ìgbà bí? Ẹ sọ fún wa, ẹ jẹ́ á mọ̀ bí ẹ̀yin àtẹ̀bí yín bẹ́ẹ̀ ṣe ń láǹfààní àti mọ̀ jẹ̀gbádùn Milo sí lásìkò àwẹ̀ yìí. Ó sì lè jẹ́ pé ẹ̀yin lẹ́ jẹ ẹ̀bùn Milo Ramadan gift hamper èyí tá a ti ṣe lọ́jọ́ pamọ́ yìí. Does Milo play a role in your family's Ramadan tradition? Call in and tell us how it brings your family together during Sahur or Iftar. And you could win a special Milo Ramadan gift hamper. Kì í ṣeré o. Ò ṣe é. Zainab Adéyẹyè Bankole lójú òpó Facebook. Wọ́n ní, "Well done, orí Milo wà ń bẹ́ẹ̀, orí Milo tìǹbà, in fact so thick and sweet." Oh my God, ó làlá, ọ̀sán àwẹ̀ la wà. Hello. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ìyáàfin Adéníkẹ́ Sálàùdín láti Bódìjà.
Ẹ ṣeun mọ́ mi, yóò dáa fún yín.
Ah, Mílò ni o.
Milo ni.
Lápò kan ní sínú, Mílò ni màá bù sí.
Ah, tẹ́ bá ti pò kán sínú.
Mílò ni. New Mílò ni, ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Ó èròjà ẹ̀ pé ẹ bá ti gbé sáàrì báyẹn tó dìde pọn ni, tẹ bá tó ti pọ̀ kán sáàrì ẹ tó fi títẹ bá jẹ kàfẹ́ tó mú lè.
Ah, yóò dáa fún yín mọ́ mi. Kí lẹ pọ́ kọ yín? Kí lẹ pọ́ kọ yín?
Ìyáàfin Adéníkẹ́ Sálàùdín láti Bódìjà.
Ìyáàfin Adéníkẹ́ Salaudeen.
Sàlàùdín. Láti Bódìjà ìjọba.
Láti Bódìjà, láti Bódìjà. Ẹ ṣeun, á jẹ́ mọ̀ nígbà tá a bá parí ètò. Hello. Hello.
Hello.
Yes sir.
Orúkọ tèmi ní Adébáyọ̀ Azeez láti Kútẹ̀.
Adébáyọ̀ Azeez láti Kútẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yes sir.
Mílò ó dáa púpọ̀ láti máa mú. Mo tiẹ̀ láìkẹ́, ó ti ní míìkì, gbogbo ẹ̀ ló ti ní, àti ṣúgà, gbogbo ẹ̀ ló ti ní.
Ó pé pérépé.
Ó pé pérépéré. Ó tún fún yàn lókun àti agbára.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Bó wá ní ẹ̀yin àti àwọn ẹbí yín, bó lẹ ṣe ń fi Milo sara dénú àwẹ̀ sí? Ṣé sàárì lẹ́ mú ni àbí sínú àbí gbà wo?
Gbogbo ìgbà láti ẹ̀ máa ń mú.
Gbogbo ìgbà ni.
Káàwé tó dé gan-an mo ti ń mu Mílò. Káàwé tó dé mo ti mu Mílò.
Lẹ ti ń láǹfààní sí i.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti wá rí Milo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fún toṣù àwẹ̀ yìí?
Mo ti rí i.
Bó ló ti rí?
Ó fàìn gan.
Ó fine.
Ó dùn lẹ́nu gan.
Ó tún dùn lẹ́nu sí i.
Ó tó máa ń jẹ́ ìrora oorun sùn.
Ó tún wọ́n jẹ́ ìrọ̀rùn sùn. Ah!
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun kúkọ. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa o ẹ lórí ètò ní òní ẹ tí Milo ṣonígbọ̀wọ́ rẹ̀ fún ti Milo tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, special edition 400 gram ti Ramadan yìí, new limited edition Ramadan themed Milo. Ẹ lórí ètò wa yìí, Ìyáàfin Adẹ́nìkẹ́ Salaudeen láti Bódìjà, àwọn ni wọ́n jẹ ẹ̀bùn ti ọ̀sẹ̀ yìí. Á jẹ́ mọ́ ọmọ ìgbà tí ẹ wà láǹfààní àti gbẹ̀bùn yín gbà míì tá a bá tún padà wá lórí ètò Milo. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Adẹ́nìkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá ń lò kọ́ mi.
88.7 FM.
Little body, big move.